Bẹ́ẹ̀ ni wọ́n ti san án. Nǹkan tó kàn sọ fún mi ni pé ó máa check ẹ̀ máa clear in 3 months. Ìgbà tó sọ pé ó máa clear in 3 months, mo ti ń dúró pé okay, 3 months náà fẹ́ pé náà. Kò ń ṣe ọmọ yẹn tá a filẹ̀ sórí iṣẹ́ yẹn náà, ọmọ yẹn owó mi lórí ẹ̀. Ó ń sówó lọ́wọ́ mi sí i. Ṣe bẹ́yìn àti ẹ̀ṣẹ́ èèyàn gbà kọ̀ wọlé náà kó tó tó kó mi lè ṣe. Personal account mi sìn, Ọlọ́run ló mọ̀ bóyá mo ní 20,000 bẹ́ẹ̀, and the company's account, ọmọ àwọn iṣẹ́ tá a ṣe káàkiri àti gbowó wọlé, owó tó wà bẹ́ẹ̀ láàrin 250,000 sí 500,000, gbogbo nǹkan tí company wa ní. Mo ṣe fẹ́ sáré káàkiri o. Èló ló pè é ná? 40 million. 40 million ló wá kéré bẹ́ẹ̀. Oh, I'll try, but I'm not sure. A lè má ṣe, mo lè á ṣe mi after 3 months, wọ́n bá ti sanwó wọlé. All right. All right, yeah, later. I'll talk to you later. Okay, thank you. Baby, how are you? You don't look okay. Why are you troubled?
I'm okay.
No, you don't seem okay. What happened? What is it?
Hospital
Are you sick? So,
I'm pregnant.
you're
Pregnant.
pregnant. Yes, fine. You're beautiful. It's a good news. It's fine. It's okay. It's beautiful. Pregnant. Yes, yes, yes. Congratulations to both of us. We're gonna have a child. Beautiful. Yes.
Are you okay?
Yes, sure. I'm okay.
You don't look okay or happy.
Oh, I am happy. But bóyá torí ọ̀rọ̀ iṣẹ́ tí mo ń sọ gbogbo ẹ̀kọ́ dàpọ̀ mọ́ra wọn fún mi lẹ́ẹ̀kan náà, and I'm fine. I'll be fine.
Are you sure?
Yes, I'm sure.
Anyway, mo gbọ́ nǹkan tó ń sọ lórí phone. I think I'll help you with that. So, o need láti stress ara.
Ọ̀rọ̀ iṣẹ́ mo ń sọ, and iṣẹ́ yẹn mo need 40 million naira.
I know, I heard it. I'll give you.
Aren't you an angel? Come. See, I am not sad. In fact, I am happy. But I must tell you the truth. I was confused when you said it.
Why?
I don't know. I don't know. But I love you.
I love you too.
Oh, Lord.
Tí ẹ dúró náà ni.
Yes.
Báwo ló ṣe máa fi adúrú owó yẹn fẹ́yàn pé kó bẹ́ẹ̀ fi ṣe business? Báwo ló ṣe máa trust ẹ onípẹ́pẹ́ sí o? Ẹ o ti mọ̀ orí tipẹ́ o, ẹ kinní kan kinní kan ni o. Mo understand.
Baby, I told you he's my friend.
Ah, ₦50 million ló kó fẹ́yàn kó bá fi ṣe business. Ó ṣe o pé kó ṣe follow up lórí owó yẹn. ₦50 million. Wo, àwọn Yorùbá ní pé tá a bá ta, a máa ń tọ̀ ni, tá a bá tọ̀, ó máa dẹran onídìí. Èmi ò kẹlẹ̀ lajú mi sílẹ̀ kí ikọ̀ burúkú kó ṣẹlẹ̀. Nǹkan tá a máa ṣe lélẹ̀, bá ṣe ń lọ yìí, a máa yà sílẹ̀ lálẹ́, à á béèrè nípa owó yẹn lọ́wọ́ ẹ̀.
Ah, ilẹ̀ ti ṣú.
Tá a bá bá àwọn aráàlú á sọ pé a wá. So tó bá ti di ọ̀la, very early lọ́la, bíi 6 a.m., as early as 6 a.m., à débẹ̀, àmọ́ nǹkan tó fowó yẹn ṣe, àmọ́ tó ti bá dé, àmọ́ nǹkan tó kù. ₦50 million máa lápè, 50M, ah.
Mo ti gbọ́.
Thank you.
Mo ti gbọ́. Wàhálà ẹ̀ pọ̀.
Ah, jẹ́ ká ṣe bẹ́ẹ̀, owó yẹn ti pọ̀ ju kan tí èèyàn kan máa filẹ̀ lọ.
Ṣé nítorí Bísọ́lá tó sọ pé lóyún ló ṣe wà bother báyìí?
Káyọ̀dé, I am very bothered. And reason náà ló ti sọ yẹn.
Why? Bọ̀ ọ̀rẹ́ mi, ṣe mọ̀ pé tabaníkàwò ó jẹ́ kó máa dunnú ni o.
How?
Ìfàlókò Bísọ́lá là ń sọ̀rọ̀ ẹ̀, mo ṣàmọ̀ Bísọ́lá. Àbí òye Bísọ́lá, ọmọ olówó, ó pupa, ó fine, òun tún ni first daughter, ọmọ obìnrin for that matter.
Lọ́nà wo?
Wọ́n máa ń kẹ́nà ó mọ. So kí wá ló ń bother ẹ̀ mẹ́? Ṣé wo lọ́ ní omú wá ni àbí kí lọ́ ní omú wá?
Káyọ̀dé, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ah, ọkọ̀ ń sọ̀rọ̀ owó, sọ̀rọ̀ owó tí ẹ sọ love. What if tí n bá ó tí ẹ bí mi bóyá mo really love ẹ?
Love, love, ṣé love ṣì wà tó bá wà ní? No, tó bá dúró tó ń sọ̀rọ̀, ṣé love lè sọ̀rọ̀ ni?
Káyọ̀dé.
Yes, ok, má bínú, ta ló love o?
Ọmọlọ́lá náà, ó mọ.
Ọmọlọ́lá?
Ẹ.
Ọmọlọ́lá yẹn?
Ah, wá tó ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ń ṣẹnu bẹ́ẹ̀, kó dànù.
Ah, because wa mú mọ́ náà, àbí kò ń ṣe Ọmọlọ́lá, baby, when you are coming, buy pizza for me, buy shawarma for me, àbí yẹn kọ́? Baby, I'm broke, àbí yẹn kọ́? Ah.
Ẹ̀hún ni ọkùnrin kọ́ ló máa ń tọ́jú obìnrin ni.
Ẹ òótọ́ ni, àmọ́ tí Ọyọ́ náà kò sí nǹkan tó burú náà tóbi bá tọ́jú ọkùnrin o. Ok, fine, ẹ ti gbàgbé yẹn, gbàgbé ọ̀rọ̀ owó. Òun fáwọn méjèèjì, àbí?
Yes.
Òun dẹ̀ ti wá lóyún sí òyìnbó ní first come first serve, àbí? Òun ló kọ́ lóyún fún ẹ, ọmọ ẹ ó ti gbọ́mọ ẹ síkùn. So kò tó wá ń gùn yẹn náà.
Káyọ̀dé, there is this thing. Mo ń try láti wrap orí mi around it. Kò sí connection láàrin mi àti.
Mo ti mọ ibi tó ń lọ, feelings, àbí?
Yes.
Ẹ sori.
The truth, èèyàn dáadáa ní Bísọ́lá o. She's kind. Ó máa ń ready láti help me gbogbo, but ọmọ èmi ò feel bó ń ṣe feel. Mo mọ̀ pé love me, but me love her that much like marry.
Ìwọ wá níkà. Thank God pé wọ́n ti mọ̀ pé òun love ẹ, why tí wọ́n love ẹ back?
Ah.
Yes now. Òyìn ṣe dáadáa sí ẹ, Ọlọ́run ní kò ṣe dáadáa sí padà.
Ah, ṣọ́ máa ń force love ni?
Ah, ṣé wọ́n force òun kó tó love ẹ ni?
Káyọ̀dé, Káyọ̀dé, Káyọ̀dé.
It's like you are not getting it o. Ọlọ́run, I don't know. Wà sórí tẹ bá jọ ń gbé, fine, o ní feelings fún, agreed, but tẹ bá jọ ń gbé, tẹ jọ ń gbé nílé, with time feelings yẹn máa máa wá. Wọ́n sọ ọmọdé tó wà okay, olóyìnbó ní money nourishes love. Yes.
No, Káyọ̀dé, you are making everything kó dàbí pé owó owó nìkan ni. Ṣé tó bá fún mi lówó, ṣé mo kí sọ fún pé máa dá padà fún mi?
O máa sọ fún kó máa dá padà, ẹ ṣó dẹ̀ tí wàá dá padà?
Díẹ̀ díẹ̀ náà ni máa dá padà.
Very good. Ṣó bínú sí ẹ? Even gan, ṣó ní òun wá padà? Ṣe bí òun fẹ́ ṣagídí pé ọ̀gá gidi ọkùnrin pé ẹ̀ẹ́dà máa dáwọ́ ẹ̀ padà, ṣó ó béèrè òun padà lọ́wọ́ ẹ̀ ni? Ó wá fẹ́ folówó lẹ̀, ó lọ love and never shop.
Ok, eléyìí tó ń sọ yìí, ó ti lóyún. Tó bá lóyún, àkànlẹ̀ dédé máa gbé aláti ṣe nǹkan kan tó máa fi hàn pé òkè ọkọ àti ìyàwó ni wá. Kí ni màá sọ fọmọlọ́lá?
Ah, ṣé wọ́n fẹ́ sọ fún ni? O ní láti sọ nǹkan fún un. Ṣé o ní àwọn kan wá tẹ pé o ní láti sọ ọ̀rọ̀ tó bá dẹ̀ ti mọ̀ ẹ̀ ó ti mọ̀ náà nìyẹn. Lórí ẹ̀ lọ́nà ṣe kọ́ wa lá I'm sorry, I'm sorry ti tó fún un. Tí o bá dẹ̀ fẹ́ wàhálà tí ẹ nìyẹn.
I'm sorry lásán.
Ah, ok, kí wàá ló máa ṣe? And secondly, ṣé o ní gbogbo afẹ́ ṣe kankan yẹn, gbogbo nǹkan bẹ́ẹ̀, ọmọ olówó ni afẹ́ ṣe nìkan, afẹ́ ṣe gbá, afẹ́ ṣàwọn yẹn, wọ́n fi yẹn lẹ̀ mọ́tò wọ́n gbọ́n ṣe tálíkà náà, wọ́n náà wà òkè.
Ọmọ nǹkan tí mo ń sọ ni pé kí ọmọ má gbọ́, ó ní pé I'm sorry tó fún un ládùúgbò.
Má bínú, tó bá padà gbọ́, kí ló máa sọ fún? I'm sorry náà ni. O dẹ̀ nílé prolong ẹ̀, baby, it's not what you think. O ṣáà báyìí máa ń bẹ̀rẹ̀ yẹn ẹ̀, baby, I can explain. Oríṣiríṣi nǹkan tó lè lò pọ̀.
Sọ̀rọ̀ lábà.
Ń bó lówó lọ láti bíi 7 days tí mi ò rí ẹ, o ò pè mí, o ò ṣe kọ́kọ́ mi tiẹ̀ mọ where about ẹ.
Lọ́lá, ìgbà tí mo pè ẹ́, ó sọ ọ̀rọ̀ tó sọ yìí, and I told you I am sorry. Iṣẹ́ ni, I've been so busy lately.
You been very busy. Obìnrin tó sọ pé o fẹ́ fẹ́ fún over a week, o ò rí mi, o ò pè mí, o ò tẹ́ ẹ mọ̀ bóyá mò ń gbélé ayé àbí mi ò sí láyé, o busy.
Lọ́lá, má tún padà sẹ́yìn mọ́. I told you I was sorry. Ah, má bínú, má bínú. Ìdí gan nìyẹn tí mo fi ní ká pàdé níbí, so a lè lọlé ẹ̀. Ọ̀dẹ̀ mo fẹ́ sùn lálẹ́ yìí. So do you have something at home? Nǹkan tá a lè jẹ?
Sorry, mi understand.
Mo mean pé ṣó ná bẹ́ẹ̀ ń lé, bóyá tá a bá délé kọ̀ọ̀kan ṣó oúnjẹ tá a máa jẹ.
Jọ, ṣé tí owó tó fún mi ni àbí tí oúnjẹ tó rà sílé?
No, mi understand ẹ. Ṣé o expect pé kí n fi owó mi kí n fi ṣe oúnjẹ fún ẹ? Jọ̀ọ́, bó ló sì ń gbọ́ pé ọmọ obìnrin máa ń fowó ara ẹ̀ ṣe nǹkan fọkùnrin. Ọkùnrin ló máa ń ṣe nǹkan fún obìnrin, mo sorry. Jẹ́ n bí ẹ question kan lọ́wọ́ ẹ̀. Ṣé tí bá ṣe oúnjẹ yẹn pẹ̀lú owó mi, wàá jẹ?
Lola, why are you sounding like this? You're my woman.
Nǹkan tọkùnrin tó ò ní tìjú máa ń ṣe lélẹ̀, ò ní tìjú. Tí bá ṣe oúnjẹ fún ẹ, wàá jẹ. Bó táwọn kan bá ń ṣe ń ta, èmi Ọmọlọ́lá, mi ò lè báyàn kankan ṣe. Ah ah, kí fowó tèmi ṣe oúnjẹ fún ẹ. You are very funny. Wo Mr. Gbénga, tó bá sì fẹ́ jẹun, o lè fún mi lówó bí ata bá ń lọ lọ́nà.
Yeah, it's okay. Kò necessary. Let's just go. Okay?
Whatever. Tó lọ mọ́ ni.
Why is she sounding like that? Why?
Bisola,
Ma?
you're not eating.
I'm okay.
Come on, chicken very
No. Mo wà okay, bí ò pa mí, ó rẹ̀ mí.
Are you sure? Hey, tó bá rẹ̀, wọlé kó lọ rest now.
Okay, ma.
You won't even sip your tea at all.
I'm okay, ma.
Mommy. Ẹ ṣọ́ ń pọ̀ wá okay.
Bísọ́lá,
Yes, sir.
ṣé gbogbo nǹkan tí màmá ẹ̀ sọ ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. No, kò sí wàhálà nínú yẹn. Thank God, gbogbo nǹkan tí a fẹ́ kó ṣe, ó ti ṣe fáwa. Tó bá jẹ́ pé ó bá lọ kàwé dé àárín méjì tó lọ gbóyún wá ni, eléyìí tí a jọ jókòó yìí, mo nígbà pé kò ní wáyé. But alhamdulilayi pé nǹkan tí mo fẹ́ ó ṣe fún mi. Kò dẹ́ ṣọmọdé mọ́. Talent tó responsible for you
Boyfriend mi, sir. A dẹ̀ tí ń date ó ṣe díẹ̀.
Ó tó how many years?
I think it's over 3 years already.
So definitely ti mọ̀ wàrà yín dáadáa.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé ó ti wà wí nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni, mo ti sọ fún un.
Ó ti sọ fún un.
Yes, sir.
No problem. Just tell him to see me. Pẹ̀lú àwọn tó ń bí. Okay. Yeah. Kò ní lovely day. Èmi ń jáde lọ. Okay, my dear. You see, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún ẹ, including màmá tó jókòó pẹ̀lú mi, ìyá wa, ẹ má bínú o, ẹ foríjì mi.
Rárá o.
Aláwòkú ní gbogbo obìnrin. Ó di ìgbà tí wọ́n bá dé ilé wa, in fact, a lè wò wọ́n tán. In the sense pé wọ́n ò jọ bí ìwà àti wọn papọ̀. Wọ́n ò jọ bí ilé kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti bí yín. Ẹ̀rìn ìpàdé ara yín ni. Kó wá ṣe pé ọdún 10 lẹ́jọ́ fi ń gbéra yín káàkiri tẹ́ ẹ̀ tí ìfẹ́ra yín wọnú ilé, ẹ̀ tí ì lè mọ̀ wọ ara yín tán. Ó dijọ́ tẹ́ bá bẹ̀ sí ní jọ gbé báyìí ló máa bẹ̀ sí ní rí àwọn nǹkan kan tó fẹ́ tó rí rí látọ̀dọ̀ ẹ̀. Òun náà bẹ̀ sí ní máa rí àwọn nǹkan kan tí ò rí rí lọ́wọ́ ẹ̀ rí. Because of love, àìmọye nǹkan ló máa ti rà fún ẹ tó fìfẹ́ gbà á, Kì í pò láìkì kìíní yẹn, àbí tó máa kàn dé sọ pé bẹ́ẹ̀ àgbà mi ta máa ní kó prepare ọjẹ́ ńlẹ̀ fáwọn mi báyìí tó máa ṣe tiẹ̀ mọ́ táà ní mọ̀gbà tó máa gbé jáde. You understand? Tí wo dẹ̀ ní òbọ̀ ò ní lè complain pé, ah, mi ì dẹ́ ń jẹ́ nǹkan tí ẹni ìgbẹ́ fún mi, but because of love ó máa gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn nǹkan báyẹn ó máa ṣe ẹ̀fẹ̀ sí ní màrí ni. Ọ̀rọ̀ yẹn ti wá di ewúrẹ́ tó wọlé aláwọ̀, ó ti dọ̀rọ̀ sùúrù. Sùúrù lèèyàn máa fi ṣe ọkọ wọn. Wọn á bí ẹnu, kò sí bó ṣe lè ṣe láyé. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà gbọ́ kan wọ́n pé gẹ́gẹ́ bí ẹni tó níbẹ̀rẹ̀ Ọlọ́run kan, ó lè mọ ìwé kó jáde, ó lè wà pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ náà. But ọmọ tó bí dáadáa tó gbẹ̀kọ́, òun náà close mẹ́ni ẹ̀ pé ó dàbí mo ti hot máa yé, òun náà sún máa fẹ́ máa fọwọ́ pẹ̀tẹ́. Bó ṣe sọ ẹ̀ náà ni kò jẹ́ kó end. Èèyàn gbọ́dọ̀ gbé nǹkan sínú jù, please. O ní luck gan o. Yes. Ẹja ńlá ló gbé o. Ẹja ńlá ló gbé. Ìgbà tó gbé ìwẹ̀ tó mú mi mọ irú nǹkan tó fi sẹ́nu hook yẹn. Bí àmì kòló ni o, bí ẹlẹ́gìrì ló jù sínú kíní ni o, I don't know. Ìwọ náà bàjẹ́ lọ́kùnrin o.
Thank you, sir.
Ọlọ́run jọ gbẹ̀yìn méjì pàdé ara yín ni. Ọlọ́run tó wá gbé pàdé ara yín. Táyé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ ìgbà, àárín yóò ní dàrú o.
Àmín, Allahumma àmín.
Èyí tó wà ní Ọlọ́run ló dì í síbẹ̀, kì í ṣe wọ́ lóko jẹ́ sábàbí ibẹ̀ ni. Ọlọ́run á sọ láyọ̀ àtàlàfíà.
Àmín. Àmín.
Ọkùnrin ni, obìnrin ni, ìbejì wọ́n ń bí lé wa dáadáa o. Bó ṣe yẹn náà ni kò sí wàhálà. Ohun tẹ́ ẹ máa fi tọ́jú wọn, Ọlọ́run bá ti pèsè ẹ̀, ò ní any problem. Mi wá mọ̀ màmá lè ní àwọn nǹkan mi tó ìfẹ́ sọ́nà before kí n tó.
Gbénga.
Yes, ma'am.
Gbénga.
Yes, mommy.
Gbémiga.
Mommy, mo gbọ́ yín ma.
Wọn ò kí ń nọmọ mi o. Ṣorí skin ẹ bó ṣe rí? Kò kí ń ṣe bleaching o. Àti kékeré ló ti fresh, ló ti smooth. Má nà ọmọ mi o. Ẹni tó bá nà ọmọ mi, ẹni tó bá nà ọmọ mi, èmi ló nà o. Wọ́n nà ọmọ tèmi o.
That's all right.
Ẹ mọ́mi wa, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ta ló fẹ́ fi jọ? Ṣe rí ilé tán ti bí wa, obìnrin ẹ̀yìn ni wọ́n, a máa ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ báyìí.
That's good.
Ṣé ti yé yín?
That's good.
Ẹ Ọlọ́run Elédùmarè á dẹ̀ wà pẹ̀lú wa. Ẹ òun náà ó mú mi rántí 15 years ago tí mo fẹ́ lọ fẹ́yàwó, bàbá ẹ̀ ló lọ fẹ́yàwó fún mi. Ọ̀rọ̀ tí bàbá ẹ̀ dẹ̀ ń sọ́njọ́ ẹ̀ náà ni pé obìnrin ẹ̀yìn ni wọ́n, ẹnìkan kì í náà títí wá di wákàtí ọwọ́ tí mo fi báyìí sọ mi ìfọwọ́kàn ìyàwó mi báyìí.
Láfikún, bàbá ọkọ mi, bàbá ẹ̀ kò tiẹ̀ ṣíwọ́ náà mi rí tí tó fi ṣáájú wọlé Ọlọ́run bá kọ́lọ́run bá ń fọrun kẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Kò sí ní tó jọ àkóso láì, kò sẹ́ni tó fẹ́ fi jọ irú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí.
Alhamdulilayi, alhamdulilayi, ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, ọpẹ́ ni fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ìwọ ṣáà mọ láwọn mi dáadáa bí?
Yes, sir. She's my friend, sir.
Your friend. She's ẹ̀yin àná wa, àbúrò ìyàwó yín nìyẹn, Ọláwùmí Àníkẹ́ báyìí ní.
Àná mi.
Kò sí kékeré àná, ẹ máa kúnlẹ̀ fún, ẹ máa dọ̀bálẹ̀ fún.
Kò sí àná mi ṣé máa ọjọ́ ayọ̀ tiẹ̀ náà adé lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́ọ̀bà, Allahumma àmín, Allahumma àmín.
Èyí tá à ń sọ dùn.
Okay.
Ẹ wò, ẹ jẹ́ ká tètè mú date o. Àwa ló yẹ ká mú date, but a máa fún yín ní privilege kan pé kẹ́ mú date. Ẹ mú pàtì di kan àti di family, so ẹ lọ mú date. Ẹ má wá jẹ́ kó pẹ́ o. Ṣe mọ̀ oyún yẹn òun kó má lọ máa yọ jù. Ẹ tètè mú date yẹn ní kíá kíá, ká ṣe nǹkan tá a máa ṣe kúrò ńlẹ̀.
Mo rò pé nǹkan tí wọ́n sọ yẹn, ṣé ó yẹ, Gbẹ̀ngà?
Yeah, ó yé mi, daddy.
Ìṣe kì í ṣe nǹkan tó pọ̀nyàn lé pé tí ọmọ bá lóyún lábẹ́ òbí ẹ̀ tí ó ṣègbéyàwó, bí egbó bákan bákan ni, do you understand? But kó tó di pé ó bẹ̀ sí ní iṣẹ́ lọ́run bẹ̀ sí ní yọ, ẹ jẹ́ ká ṣe ohun tá a máa ṣe pápápá ká ṣe kó bẹ̀. You understand?
Actually, daddy, èmi àti ẹ ti discuss ẹ.
Yeah. Ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sir, ṣùgbọ́n a ní ká má ṣíwájú yín pẹ̀lú any decision tá a bá fẹ́.
Yeah, no, no problem. You can come back to me.
Ẹ̀yin ẹ sọ pé bàbá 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 yìí o ní ẹ rò pé ohun tẹ́yin bá ti fẹ́ ni màá bá yín fẹ́ ni. Masha Allah, ẹgbàá rẹ̀ kò sí.
Ẹ ṣé gan sa. Ẹ kú àpọ́nlé wa.
Thank you very much.
Àpọ́nlé tẹ́ ṣe fún wa lẹ́nu, Ọlọ́run Elédùmarè á sẹ̀san fún yín.
Amina ya Allah, Amina ya Allah.
Ọjọ́ tí a bá wá mú náà, gbogbo wa táwa ń bí àti gbogbo àwọn tó fẹ́ bá wa ṣe àpéjúṣe ní lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ẹnìkan ò ní pẹ̀dínú wa lágbára Ọlọ́run.
Àmín Olódùmarè, àmín Ọlọ́run.
Ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà dẹ̀ máa jẹ́.
Àmín, àmín, àmín.
Ìyàwó abẹ́ akọ, abẹ́ abo lágbára Ọlọ́run.
Àmín Olódùmarè, àmín.
Wọ́n á jẹ́ kó wá yẹ wá, kò ní yẹ̀ sílẹ̀ fún wa lágbára Ọlọ́run.
Allahumma àmín ya Allah, àmín ya Allah.
Àpéjúṣe ni o, àdẹ̀ní kábàámọ̀ lórí nǹkan tá a fẹ́ ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Àmín lágbára Olódùmarè, àmín Ọlọ́run bá. Àárín àròdèjà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúró tí wa ẹ.
Ẹ ẹ ẹ dìde, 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 dìde.
Ẹ wo bàbá wa, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, alihamudulilayi, a dúpẹ́
Ṣé table ti set? Okay.
Alhamdulilayi rabbil ẹ̀sùn.
lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní ẹ bóyá jẹ́ pé ilé rẹ̀ làwa náà ti wá, ilé rẹ̀ la ti wá dàpọ̀ mọ́. Kódà gbogbo ohun tẹ́ ẹ tiẹ̀ ṣe lénìí, ó ń jọ mí lójú, ó yà mí lẹ́nu pé mélòó ní olówó tó lè ṣerú eléyìí tẹ́ ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀ tẹ́ ẹ tún gbà bí mo ṣe rí.
Ẹ̀sùn. Ẹ kò sẹ́ni tó lówó.
Ah, mo dúpẹ́
Ah, kò
Ẹ dìde,
lọ́wọ́ Ọlọ́run ọba, mo
tọ́pẹ́, kò tọ́pẹ́.
dìde, dìde, dìde,
dúpẹ́.
Ẹ wo, table ti set.
dìde, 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 dìde.
Ọlọ́run ní gba ìlọ́wọ́ yín.
Àmì, ẹ jẹ́ ká lọ jẹun.
Àmín, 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 àmín.
Ẹ dìde.
Ọmọ mi.
Ẹ sọ ní.
Ó bẹ̀rẹ̀ pé colour wo la padà settle fún.
Ah ah, ṣe bí wọ́n ni. Ìwọ ni náà. Mo mọ̀ pé gbogbo colour tó bá ṣe náà ló máa dà. Ṣùgbọ́n please, tó bá ti fẹ́ ṣe aṣọ àwọn ọ̀rẹ́ mi, I want you to do something big, something ọmọ. O ṣáà mọ̀ wọn náà, nǹkan tó máa tóbi tó yẹ pé wọ́n á fi ọmọ ó yẹ náà.
Ẹ gbà mí. Jọ o, ìgbà tí mo bá wá mú nǹkan tó big tó máa jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ big, ìwọ tó jọ́kọ ìyàwó, kí ni o fẹ́ kó sí ńjọ́ yẹn?
Ah, I know pé wàá mú mi tóbi jù wọn lọ. You make me bigger now. I know you now.
Tọ́ ni, a settle fún àwọn ọ̀rẹ́ ẹ white, then cap wine colour. So àwọn obìnrin pink.
Ah, okay.
I think that's okay.
That's okay. Fún general.
Yeah, general, but mi ní sọ nǹkan táwọn ọ̀rẹ́ máa wà fún.
Why, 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 why? Mo ṣe àbùkù sí nǹkan táwọn ọ̀rẹ́ fẹ́ wọ̀ tó fẹ́ fáìn ju ìyàwó tèmi lọ.
Ah, no, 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 possible.
Baby,
Yeah.
ó tí ṣàlàyé bó ṣe ní ká design program o.
Eh,
Program wo lẹ fẹ́ design? Ṣé program tèmi ti design? Ṣé rí Thursday ti registry yẹn? Ìyẹn nǹkan mi. That one is none of my business. That Friday tí ní kai and reception. Ìyẹn gangan ni tèmi. Ah ah, ìyẹn gangan ni tèmi o.
mo máa wòrán tiẹ̀. Àwọn daddy ní àwọn ò lọ sí registry. So, nìkáì àti engagement nìkan la máa ṣe.
Wọ́n lọ registry. Ẹ gbọ́, Bùrọ̀dá Gbénga, wọ́n lẹ́ẹ̀ lọ registry. Wọ́n lẹ́ẹ̀ lọ registry.
Ẹ jẹ́ máa rọ̀ wọ́n tiẹ̀.
Sister mi wọ́n máa lọ registry, wọ́n ń ṣeré. Àbí Bùrọ̀dá Gbénga?
Ẹ jẹ́ máa wo sista ẹ̀ tiẹ̀.
Olúwàgbénga,
Yes, Daddy.
gbọ́ kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní ó sọ pé ò lọ sí registry. Kí ṣé ò sí?
Mo kọ̀ pé ìyàwó mi, mo bá sọ̀rọ̀. Mo bá tí mo sọ pé mo kọ̀ wù mí kí n lọ registry, ó kọ̀ bẹ̀rẹ̀ sí bínú, kò jẹ́ kí n ṣàlàyé.
Kò ṣe ní bínú. No, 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 Gbénga, kò ṣe ní bínú. Èmi fún ara mi mò ń bínú náà. Tó bá ní nǹkan kan tó ń hide, ó ò lè sọ pé ó lọ sí registry. Come on. Ha.
Ìyá wa, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yẹn kó rọ mọ́. Kò ní nǹkan kan tó ṣe pamọ́ sí kọ̀rọ̀ kankan, kò ná ṣe pamọ́ kankan. Ṣe rí nǹkan tèmi kan tiẹ̀ rí ni pé ṣe mọ̀ pé àwọn ọmọ tó wà ń tà ń sìn, nǹkan tó bá wù wọ́n lórí ẹ̀mí wọn láti ṣe, ká jẹ́ kí wọ́n ṣe, kó má dàbí ìgbà tó yẹ pé à ń gbàdo sí ẹ̀yìn gbá. Ẹ mọ́sọ̀ tá a bá ní ká wo bó ṣe wà, ẹ rí pé ó ti tó dá decide fúnra rẹ̀ pé bí mo ṣe fẹ́ ṣègbésí ayé mi rè. Ẹ nǹkan tèmi kan wà ń wò ni pé ẹ bá jẹ́ kí ó ṣe nǹkan tó wà lórí ẹ̀mí ẹ̀, kí peace bá kó bá reign.
Daddy, ṣé mo pé àgbàlagbà lẹ́yìn?
Bẹ́ẹ̀.
Àwọn ọmọ kékeré ìsìn, a lè trust wọn now. But Gbénga gbọ́dọ̀ ní reason. Kí ni reason? Kí ni reason tí Gbénga ṣe máa sọ pé òun ò lọ sí registry? Ẹ wò, tó bá fún mi ní reason, mo lè calm down. But ó gbọ́dọ̀ fún mi ní reason.
Mummy, kò ṣe pé.
Yeah, excuse me. Ẹ má jẹ́ kí agbára ibi ẹni gbẹ̀gbẹ̀ ọtí. You are mature.
Gbénga.
Yes, Daddy.
O nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ kẹ́?
Yes, I do, sir.
Good. Ṣebí o lòdì sí traditional wedding?
No, sir.
O dẹ̀ lòdì sí nìka ẹ̀?
Not at all, sir.
Ẹ kí ló wá ń fà bẹ́ẹ̀ ní fagbá ọtí báyìí, my dear? Ó lóun ti agree pé ká fi orúkọ Ọlọ́run bá ká fi so wọn àtìyàwó òun pọ̀.
Yes, sir.
Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lẹ̀ fún Ọlọ́run. Ẹ ká gbà bẹ́ẹ̀, ẹ ká gbà bẹ́ẹ̀. That's not possible ká fẹ́ ṣe. Ah, Gbénga.
Yes, Daddy.
Ẹ máa lọ ṣe preparation yẹn lọ.
Thank you, sir.
Ọlọ́run bá mọ́jọ́rọ́.
Ẹ ṣé, sir.
Àríwá owó dìjà.
Àmín, sir.
That's all right.
Sir.
That's all right.
Love is important. I love you for real. If you come into my heart, you won't see yourself. No joke about the feelings I have for you. I'm so sure. Don't doubt me, so love me more. I know what I'm saying, my love. What I have for you is so real.
But darling, ah, kò possible now. Do you know the implications of what you just said? Pẹ̀lú level of education tí mo fún ọmọ yẹn, pẹ̀lú intelligence ẹ̀, how can you tell her not to do registry? No, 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 you have to rethink. Ah, ah, wo kò possible. Ah.
Adia, ṣé ọ̀rẹ́ láti listen sí mi ṣá? Are you?
I'm ready.
Okay. Dúnà, ṣé o rò pé gbogbo obìnrin ló máa nírú luck tó ní pẹ̀lú mi ṣá? Mo bèrè lọ́wọ́ ẹ̀ ni o. Kì í ṣe gbogbo obìnrin bá a ti wáyé pa máa rí la máa rí. Ó jẹ́ ká gbà fọlọ́wọn ba gbogbo tí Ọlọ́run bá tó bá dẹ̀ sí ọ̀làgbàdà báyìí, ká yọ ìgbà kò tí báyìí ká máa yan ni. Jẹ́ ká gbà pé bó ṣe yan tiẹ̀ nìyẹn. Àìmọye ìgbéyàwó, àìmọye registry lọ́wọ́ òrùka wọn nínú ọ̀sà tó ti hit rock. Ó jẹ́ ká bẹ lọ́wọ́ bá fún pé tó lọ kọ́ lọ́n pé láyé ẹ̀ pẹ̀lú gbogbo òwe tó kà, tó bá lóyún, tó bá kàn sí lọ́wọ́ nǹkan kí la fi ṣe. Mo bẹ lọ́wọ́ ẹ̀ ni o. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, fi adé mi dé mi lórí. Ok, ọmọ ẹ̀ nífẹ̀ẹ́. Yes, ibi tí mo dẹ̀ sọ sí, ó ti agree pẹ̀lú mi. Máa ká ya aláṣejù. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, gbé kó lẹ́mìí, jẹ́ ká ṣe é. Tán bá bí wá, àwa ni kò jẹ́ ká gbájú ká gbà yìí pé bó ṣe wù wá nìyẹn. Ok. That's all right, my dear. That's all right. That's all right. It's my love. Love you.
Love you too, baby. All right. Anything.
Gbénga, kí ló lè nu kó mú ìyàwó ẹ lọ sí registry tó dẹ̀ mú gbogbo ẹ̀ lé báyìí? Kò sí big deal bẹ́ẹ̀ náà. Àìmọ̀ èèyàn jẹ́ pé mo mọ̀ tó ti ṣe, wọ́n dẹ̀ live happily, kò sí nǹkan kan tó máa ṣe kó tó fi ń ṣèyàn.
Torí pé gbogbo àwọn èèyàn ṣe kò mí pé mi gbọdọ̀ ṣe náà. Ó dẹ̀ lé lójú mi. Wáyé tí ó ṣe jẹ́ pé wọ́n máa impose, wọ́n á super impose gbogbo nǹkan tí wọ́n lé mi lórí mi. Ṣé torí pé wọ́n lówó? Especially màmá ẹ̀. Ṣé oní bàbá ẹ̀, anything tá a bá ti sọ báyìí, gẹ́gẹ́ bí ọkùnrin wọn máa understand, but ìyá ẹ̀ kan báyìí la ṣe fẹ́ ọ, báyìí la ṣe fẹ́ ọ, ṣé wọ́n fẹ́ máa bá mi ṣègbésí ayé mi ni?
Ẹ ṣe ìwọ náà.
Mi lè, I cannot take that.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ ìwọ náà rí sọ bọ̀ ṣe when it comes to marriage sẹ́, àwọn ẹbí ìyàwó ló máa ń make decisions, so kò sí big deal bẹ́ẹ̀ ló mú ọmọdé lọ sí registry.
Káyọ̀dé, Káyọ̀dé, please, please.
Kẹ́lẹ́ ṣe kọ́tẹ́ máa ṣe.
How can you, my friend, even say that? Eléyìí tí mo sọ fún ẹ ń sìn o reason pẹ̀lú ẹ̀ wípé wọ́n fẹ́ máa rule life mi. Àbáwọ̀ ṣe ń ṣe báyìí náà, ṣé o ní pé when it comes to marriage, ṣé marriage kọ́ ni nìkan, marriage kọ́ ni traditional wedding?
Ẹ gbogbo ẹ náà lẹ máa ṣe gbogbo ẹ mọ ẹgbẹ́ obìnrin láì gbogbo ẹ máa bẹ̀rẹ̀ láti introduction.
Èmi ò ṣe yẹn jọ, mi ì ṣe.
Ó dà pé nǹkan tí mo rò wò rò. Okay now, sórí registry yẹn, ṣe tó bá ṣe nìkan ìkọ̀kan yẹn, ó ṣáà mọ ọ̀rọ̀ ìlú yìí. Tó bá lọ sí registry gangan ló favour wọ̀. Ah, ọmọ yẹn ọmọ olówó ni, ó ṣáà mọ̀, òun dẹ̀ tún ní first daughter. Gbogbo ogún wọn òun ló ní, gbogbo ogún tí àwọn bá dẹ̀ ní ọkọ ló ní. Àìwò oró bẹ̀yẹn ni.
Ọ̀dẹ̀, kí ló tún jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń rò nìkan owó ni? Wọ́n sọ̀rọ̀ bíi pé mi àti ẹ̀ta lè kà ní wa. A lówó o, ebi ò pa wá o, àyò o.
Ẹ àmọ́ ọmọ yẹn lówó.
Ẹ̀yìn tó bá lówó ńkọ́, Káyọ̀dé? Ṣó fẹ́ kí n tira mi sínú kéèjì kí nǹkan tó sọ fún mi sìn kí n wọnú kéèjì kan tì í, kan padlock ẹ̀, ká wá fún ọmọ yẹn ní kọ́kọ́rọ́ kó mú dání, kó wá fi ṣe nǹkan tó wù wọ́n máa ju sọ́sà ni o, á sọ sókun ni o. Káyọ̀dé, ṣó fẹ́ pa mí nì?
Bóyá ò sí big deal bẹ́ẹ̀. Ṣé ní gbogbo ọ̀rọ̀ bọ́ ṣe báwọn èèyàn ṣe máa ń bẹ̀rù registry ìgbọ̀nú registry, èmi ò ríro. Ah, èmi ò ríro. Wo tí bá mú ẹ lọ sí registry, tí bá máa ṣe náà ni mo ṣe máa máa ṣe, kò kàn mí.
Ó mọ nǹkan. Ó mọ nǹkan ó tí gbọ́ ní tani bígámì àbí kí wọ́n ń pè gbogbo kí ni ó tí gbọ́ rí. Káyọ̀dé, èmi àti ọ̀kan lè ṣeré lọ club ń ṣe ká ní àrọ́mọ tó dáa o, wọ́n wá yà wá fọ́tò kọ́kọ́ wá ṣẹlẹ̀. Ṣé ọmọ nǹkan tó ṣẹlẹ̀? Mo lọ sẹ́wọ̀n nìyẹn o.
Ọmọ fìyẹn lẹ̀, ṣé ń lo ìbò àbí bí ìlú tiwa leléyìí, ìlú òyìnbó.
Gbogbo eléyìí tí gbogbo yẹn máa ń wá sínú ọ̀dọ̀ mi yẹn tẹ́ máa kọ́ mọ́ wá tá máa ṣeré pa yẹn, kò ṣẹlẹ̀ mọ́ nìyẹn o.
Ọ̀rẹ́, ìlú òyìnbó gbogbo nǹkan bẹ́ẹ̀ ti work, kò ń ṣe nílùú tiwa yìí.
Ohun kó jẹ́ ká ṣe nìka tó yẹ pé mo lè sọ pé lọ́la mo fẹ́ fẹ́ yàwó mi, má kọ́ lọ bá daddy ẹ̀ ní, "Daddy," má kí wọn bí Muslim, "Salama aleykum sir, mo fẹ́ níyàwó mi ò." Wọ́n dẹ̀ ní sọ̀rọ̀ kankan tó rọ́bọ̀ pé ó wà ní súnà kíní wọn gan.
O registry kẹ́ máa níyàwó mi, ẹ máa tanra yín. Èèyàn ní kẹ́ máa ní ìyàwó.
Káyọ̀dé, ò kàwé, kí ló ń sọ yìí?
Kò máa ẹ̀hún náà ní ìwé ọ̀tọ̀, personal person yẹn ọ̀tọ̀.
Ó dà bá mi ṣe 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 mi ṣe.
Ó ṣe. Ó dáa pé mo ti get ẹ. O fẹ́ fọmọ yẹn lẹ̀ tó bá ti bímọ tán àbí? O fẹ́ fẹ́ mọ́?
Mi ò lè sọ̀rọ̀, mi ò lè sọ̀rọ̀. Love yẹn ò tí ì wá dé sí náà.
How you are talking? O fẹ́ já owó lẹ̀, àbí?
Owó wo ni sọ́ọ́dún wọ́n láà ò lè lówó ni yóò lówó já owó rẹ̀.
Ah, ọ̀rẹ́ mi, ibi owó lè máa tiẹ̀ sí. Bá a ṣe máa, ó tọ́ ni à ń sọ nǹkan fún ẹ, ó dẹ̀ ń ṣorí kunkun.
Mi ò sọ ilé tó sọ, mi ò sọ.
Ah, o láti ṣú ọ ni o.
Baby, ó dẹ̀ jọ́ náà. Mi ì fẹ́ kó rí ní rí pé bóyá mo fẹ́ dominate life ẹ̀. At least ó mọ̀ mí, ó dẹ̀ mọ̀ mí tán, ó mọ ilé tí mo ti jáde. Ó mọ̀ pé mo lẹ́sìn, mo dẹ̀ understand, mo gbẹ̀sìn yín dáadáa. Mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ náà. Wò, imagine sin gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ṣe. Wọ́n máa dúró tèmi. Please now, ó dẹ̀ ṣe fún mi. It's not because of anything, no. You should see it in a way like I'm trying to protect my love for you and
It's so real. Marriage certificate.
What you ask me to do, I cannot do.
Marriage certificate.
Tó bá wá jẹ́ pé yẹn ló ṣe ní fẹ́ mi mọ́, you can leave.
Ohun ńlá.
Go.
Marriage certificate. Marriage certificate. Ohun ńlá.
News tá a máa gbọ́ látọ̀dọ̀ lọ́ọ̀yà mà nìyẹn.
lóòótọ́.
Kódà tí a máa wá sọ pé òun ready láti double owó tá à ń sọ fún wọn bí báyìí tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣe lọ́ọ́ takú wọn láwọn ò gbà.
Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe ń sìn, kí ló máa ṣẹlẹ̀?
Kò máa sí nǹkan tá a máa ṣe sí i. Ìwọ ń sìn wọn ní Katsina ló ń gbé e lọ. Òun ń sìn bóyá Ọ̀ṣun ni o àbí North ló ń gbóhùn náà lọ ni àti mọ̀. Bọ́ èmi wọ́n láwọn la ṣì máa wà lẹ́kọ̀ọ́, but a lọ́fíìsì o.
Katsina. Katsina kan, Maiduguri ni. Ṣé ẹ ti gbàgbé pé ìyàwó ilé ni mí, mo ti marry?
O pé mò ń ṣeré ni. Mo ò ṣeré o. Anyways.
Ẹ wo gbogbo bó wá tiẹ̀ ṣe nǹkan ṣe kí salary tèmi kó ṣáà máa dì kó máa lọ bó ṣe ń lọ. I don't have any problem with them. Ìwọ ló mọ yẹn o. Ẹ wo èmi ti mọ̀.
Wá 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 wá. Ṣé o serious?
Mo sí wọn náà ló fẹ́ lọ́ọ́ èdè wọn ní Katsina.
Honey, have you thought about it very well? Ṣé o rò dáadáa?
Yes. Mo ti rò dáadáa. Mo ti make up mind mi.
As a matter of fact, ibẹ̀ yẹn ti jìnnà jù. Katsina ló ń lọ. Ṣùgbọ́n nǹkan tó yẹ kí n máa tún béèrè lọ́wọ́ ẹ̀ ni pé mi rò pé ó yẹ kó kàn ní o fẹ́ fi ṣẹlẹ̀ bóyá kó bá wọn sọ pé o lè lọ or something. Ṣé o rò ó?
Mo ti rò ó. Mo ti tender resignation letter, so there's nothing to go back on.
Okay, but ṣé o ti sọ fún daddy?
So, o ti wá resign báyìí sábì?
Bẹ́ẹ̀ni sir. Ẹ wò ó, daddy, mo dẹ̀ ń wáṣẹ́ mi. Mo need iṣẹ́.
Ah. But Bisola, why can't you come on board?
Sir. Ah, no, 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 no. Mm-mm. Tí mo bá tiẹ̀ máa ṣiṣẹ́ ní company yìí, kò ń ṣèsìn. Mo need láti gain more experience, not now.
Okay. Tẹ́kù bó ṣe fẹ́ nìyẹn, kò sí problem. Hello, pàdé ẹ̀. Báwo ni o? Ṣé wàá pa? Ah, ìlú wo ló wà? China. Ah, ìgbà ló tún cross síbẹ̀ ibi Germany ló sọ fún mi. Oh, okay. Anyway, nǹkan tó jẹ́ kí n pè ẹ́, Bísọ́lá ọmọ ẹ̀, ó ń bọ̀ àsọdẹ kó bá mi fún níṣẹ́. Ah, ìgbà tí mo dẹ̀ sọ fún tó lóun fẹ́ lọ kọ́gbọ́n láti tá ń kọ́. Nǹkan tó bá fẹ́ náà la máa bá wọn fẹ́. Àbí? Ah, bó ṣe wà nìyẹn o. Yeah, it's alright. Ìgbà wo ló máa dé? 2 weeks time. No problem. Ọlọ́run àṣẹ ìdílé àtàlàfíà. Okay. Àmọ́ retí kò mọ́ ọmọ China bọ̀ o. All right, okay. So, ọ̀sẹ̀ 2 ṣì máa lọ fi sùn náà. Wọ́n á ti fara yí ọkọ ẹ̀ dáadáa bí. Mi ì tiẹ̀ gbọ́rọ̀ ẹ̀ rí. Àbí kí ló ti kórúkọ ìlú tán ló ń gbé lọ?
Katsina.
Katsina. Katsina.
Ọlọ́run.
Ìyá mi ò débẹ̀ rí.
Ah, wọ́n fẹ́ kí n máa miss daddy mi àtọkọ mi.
Mímí ìsìn ẹ̀ ò tiẹ̀ tó ọkọ lọ́ọ́ máa kárí lábúrò. Ilé tí wọ́n bọ́ǹbù ń dún lẹ́nìí. Tán ní irọ́ Ọlọ́run ọba ò ní jẹ́. No, no, no. I can't take that.
Àǹtí, ẹ kú ìjókòó. Ẹ̀wẹ̀, má bínú pé ọ̀gá lẹ́nu díẹ̀ ni, kò dẹ̀ kí n pẹ́ wọn báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ẹ má bínú, wọn ní pẹ́ jíṣẹ́ tí gbọ́.
Alright, ẹ ṣé gan.
Alright. Àǹtí, ẹ wò, chairman náà ló dé yìí. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n tètè máa padà sọ́fíìsì. Ẹ take care.
Sọ fún mi, ká ní pé bó ṣe lọ síbẹ̀ yẹn, wọ́n wá ka ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Kí ló máa ṣe?
Wọn ò lè ka mi lára ẹ̀ máa jápa.
It's called
Jápa.
Àánú yín ṣe mí. Ẹ ti gbà pé ọ́fíìsì lẹ wà? Ẹ lọ́n pariwo.
Stop jà, ọjọ́ wàá máa sọ wá pariwo ọ́fíìsì, ọ́fíìsì, ọ́fíìsì. Ṣé ká máa panic tó àtàwọn ọ́fíìsì ni? Àwọn àlùkò máa kọ́ iṣẹ́ lọ́fíìsì àbí?
Má bàa sọ onírànù òṣì ẹ̀wọ̀n ló máa kú sí.
Ẹ fẹ́ fẹ́ jara ẹ.
Ó ti ní nǹkan tó kọ sí ṣe pé nǹkan tí ń ṣe wọ̀ náà irú ilé ìbá ń sọ ẹni àwọn.
Kó tọ̀rọ̀ ló ń bẹ́ẹ̀ sọ.
Wa everybody ti ń bá ẹ sọ, ìwọ náà jáwọ́.
Ṣé ìwà ló wù yẹn?
Chairman ló ti dé yẹn, ẹ jókòó kẹ́ máa rojọ́, ẹ má padà sórí síìtì yín.
Come on.
Wàá ṣò mú wa ṣeré ni.
N ò gbọ́ footstep mo jókòó síbẹ̀. Ṣé ò ló mú blue pen nínú ìgbà?
Hello, secretary. Okay. Máa bọ̀ sí ọ́fíìsì mi pẹ̀lú ọmọ mi tó wà lọ́dọ̀ ẹ̀.
Ọmọ ọ̀rẹ́ mi yẹn, ẹ jọ̀ọ́ máa bọ̀. Okay.
Ẹ kú jókòó. Chairman, ẹ máa bọ̀ lókè.
Oh, good. How are you?
Fine, sir.
Ìwọ lè máa lọ sáyé secretary.
Thank you, sir.
Jókòó, Bisola. Ṣé journey yẹn wà stressful? Okay. CV ẹ̀ ńkọ́?
Ẹ wọ́n ti gbà lọ́wọ́ mi ìgbà tí mo dé, wọ́n ní ẹ instruct àwọn káwọn gbà.
Yes, èmi mo ni mo instruct wọn.
Hello?
Yes, Mrs. Badmus. Ẹ máa bọ̀ wá bá mi lọ́fíìsì báyìí.
I'll be there, sir.
Okay. Kú jókòó.
Yes, sir.
Jókòó. Ṣé ẹ ti check CV ẹ?
Bẹ́ẹ̀ni, sir.
How far?
Yes, everything was intact.
Perfect.
Yes, sir.
Good. Ẹ ti ẹ̀ láti perfect. Ọmọ mi náà ni àá náà la rán lọ school. Mo dẹ̀ mọ everything nípa ẹ̀. Ẹ̀yin ò ń ṣe priority. Formality lásán ni. Yà pé mo ti sọ fún yín tẹ́lẹ̀, iṣẹ́ ọ́fíìsì ẹ̀ and everything. Ẹ wá bá mi mú round nísìn.
Okay, sir.
Ẹ mú lọ sí department kankan.
Okay.
A lè mọ̀ wọ́n, a lè mọ̀ àwọn tó head ẹ̀.
Okay.
Ọ́fíìsì ti yẹ gan, ẹ fi wọ́n. So you can do that for me.
Okay, sir.
And tó bá dẹ̀ feel pé bóyá ẹ busy, ẹ ń ṣe nǹkan kan lọ́wọ́, ẹnikẹ́ni kan kó mú round.
Okay, sir.
Ṣẹ̀dúgbọ́. So o lè follow wọn, tó bá ṣe tán kó padà wá bá mi lọ́fíìsì.
All right, sir. Thank you.
All right.
Thank you, sir.
Ẹ take care.
Mr. Gbenga Bolarinwa.
Good to see you.
Good to see you too.
And gentlemen, it's good to see you as well. Mo nígbàgbọ́ wípé you have cross-checked the documents in front of you.
Of course, I did. Actually, kankan wà tí mo ṣe tí yẹ pé mi ò sọ fún yín pé màá ṣe. I did my own investigation láti verify kí ló ń ṣẹlẹ̀ lórí iṣẹ́ sísè tó yẹ pé ibi tẹ́ ẹ sọ fún wa bó ti ń bọ̀. Ẹ mọ̀ nǹkan tó bá ti níjọba nú, one has to be careful. So mo rí i pé owó tí gbogbo àjọ wà lórí ẹ̀, nǹkan tó jẹ́ ní ìní.
Nice one. And are you ready to execute this contract?
Yes, positive. I am ready, sir. Nǹkan tí mo fẹ́ kájọ sọ gangan ni pé èmi á fẹ́ ká reason pẹ̀lú ara àti àwọn gentlemen. Iṣẹ́ yẹn, a ti rí i pé àwọn company tó ti ṣíwájú wa wà lórí iṣẹ́ yìí, wọ́n ní reputation just like my own company as well. Bó dẹ̀ ṣe kù 50% yìí, mo fẹ́ bẹ̀ yín tẹ́ bá lè jẹ́ kí mi ṣe 40. Tí 40 ò bá wá possible, I can still go with 30% of the whole gross.
Mr. Bọ́lárìnwá.
Yes.
Ah, dẹ́ẹ̀dẹ́ mi rà wò. Ẹ bá wa lórí ọbẹ̀ yìí ni. Ah, ẹ̀yin tẹ́ wá dé. Ẹ̀yin wá ní pé nínú 50% tó kù kẹ́yìn mú 40 àbí 30 àbí kílẹ̀ àbá díẹ̀ díẹ̀.
Mr. Layi, Mr. Layi, ẹ mọ̀ pé Yorùbá la jọ ń sọ. Ẹ̀yin náà mọ̀gbà tí iṣẹ́ ìtiwá iṣẹ́ mọ̀ pé tèmi àti yín ti ń pàdé ńsìn á ti tó meeting ẹlẹ́ẹ̀kẹta àbí kẹrin tàjọ ṣe.
Ẹlẹ́nkẹrin.
Then the 50% ṣé kó ti lọ, tá a bá dúró lórí ẹ̀ tó bá pẹ́ tó bá yìí tá a ṣe, ẹ mọ̀ nǹkan tí mi ń sọ nìyẹn.
No! What are you saying? Mr. Bọ́láríwá? Ah, báwo lè ṣe sọ̀rọ̀ báyìí? Ẹ kò dé ní sẹ́kọ̀ bẹ̀rẹ̀ sí ní request for 40% just like that. Ṣáà wá kábíjì ń bí ni.
Ó sún mi.
Àwa méjì tẹ̀ ń wé gangan ni initiator business yìí.
À ń sọ̀rọ̀ company tó ní reputation. Àwọn agbára àti òkè tó lọ fún níṣẹ́ yẹn, ṣé ẹ mọ ọdún tèmi àti wọ́n ti jọ wà lórí iṣẹ́ tàbí ń ṣiṣẹ́? Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin gbọ́ Yorùbá ti yẹ jẹ́ ká ẹ̀yin ní ilé.
Excuse me.
No, no, no.
Gentlemen, gentlemen.
Yeah, thank Yes.
I want you to calm down. You see, we are all matured enough to handle situations. You understand? Please, I want you to take things easy. Now, we have 50% on ground. Fine. Al Hazan has paid 25%, and OK2 has paid 25%. So we have 50% left. Now, this is my final decision. It is first come, first serve.
That is fair enough. If you allow me, I can do I can do the whole 40% today.
This is not fair.
Mo rò bá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́.
What are you saying?
Calm down, ẹ̀gbọ́n yẹn, calm down, jàre.
Gentlemen, that is my final
This is what I'm saying.
A ti sọ ilé tẹ́lẹ̀ náà.
answer.
A ti discuss ìgbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
When you're ready, please get to me immediately.
Yeah, okay. No, I'm ready right now.
We are equally ready.
All right.
This judgment is
Mr.
We are ready.
not fair.
Lai, Mr. Lai, we can only do something in future.
Mr. Bọ́lárìnwá. I'm not disputing.
I have spoken.
It's coming to
Future wo ló kí ló sọ kí ló future báwo?
I will please, Mr. Lai, I will. Ó dà pé ọ̀rọ̀ Yorùbá lẹ́yìn, a máa yẹra. Let me see him quickly. I will.
No, but it don't make sense now. Let's go and see this man. We have to see him.
I don't like the way this man handle this matter.
Rubbish ló sọ náà.
Mr. ti sọ tó ti kún mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èèyàn burú o.
Mr. Lai, Mr. Lai,
Ọláyọ̀lá, kí ló máa bá ẹ̀ sọ?
calm down.
Calm down what?
Calm down. Mr. Lai. Ẹ lè máa mọ̀, but mo máa ń wádìí èèyàn dáadáa. Mr. Laiwola, ṣé ẹ rò pé ọ̀rẹ́ yín yẹn inú ẹ ti le jù?
Mr. Bọ́lárìnwá, ẹ̀yin náà ṣó ìmọ̀ tara ẹni nìkan ju nígbà tẹ́yìn bá wà lẹ́nu nǹkan wọn ló kú 50% nílẹ̀, ẹ̀kún kan mú 40 àbí 30 fẹ́yìn àbáta tí wà wà lẹ́nu ẹ̀ ti pẹ́ ń kọ́.
Ẹ má bínú, ẹ má bínú, ọ̀rọ̀ business ni bí iṣẹ́ ṣe rí nìyẹn. But ẹ mọ nǹkan, èmi náà mo kì í ṣọ̀dẹ̀ o. Mo wádìí gbogbo nǹkan dájúdájú ni o. Ok, wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan pé OK àti Alhassan wọ́n ti ní 25% each.
Bẹ́ẹ̀ni.
Kémi tó dórí iṣẹ́ yìí, nínú findings mi, ẹ̀yin ti wà lórí iṣẹ́ bíi 2 months ahead of me now.
Yeah.
Kí ló dé tẹ̀ tí execute iṣẹ́ yìí?
Actually,
Ṣé ẹ rówó? Ẹ jẹ́wọ́, ṣówó wà lọ́wọ́ yín? Mo wá di company yín dáadáa right now, ẹ lówó. Nǹkan tẹ́ ń ṣe ni pé ẹ wá wọn tí ẹ̀yin náà tún máa bá partner ń ta tó máa fún yín lówó. Mo dẹ̀ mọ̀ pé ẹ tí ì rí. Ṣó dìgbà tí gbogbo wa bá lose ẹ̀ ní?
Bọ̀ o, ìgbà díẹ̀ náà ló kù tá a máa fi
Ẹ má dúró dé gbà díẹ̀. Ẹ má dúró dé gbà díẹ̀. Ẹ má dúró dé gbà díẹ̀. Ẹ wò, I have a proposal for you.
fún wa.
Yes.
Okay, mo gbọ́.
Tẹ́ ẹ bá lè gbárùkù tì mí, bóyá gbogbo 50% yẹn kan fún company mi.
The whole 50?
Ẹ àbí 40. Ṣé ẹ rí tèmi bá gbà bẹ́ẹ̀ yẹn?
Okay.
5% gbogbo yín tá a bá gross lórí ẹ̀, èmi á fún ẹ̀yin láì gbé láì fà.
I mean pé àwa without any commitment at the end of it all, máa fún wa five percent.
No, ẹ má dẹ́ra yín láàmú, you don't have to commit yourself in any way.
And you really mean this?
Of we do a written agreement láàrin mi àti yín pé bá ṣe máa ṣe nìyẹn.
Ah, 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 ah.
5% of the whole thing tó bá jáde láti proceed tó bá jáde 5% èyí máa ní láì ní dára yín láàmú. Ẹ má wulẹ̀ ṣe wàhálà. Ibi tẹ́ bá ti ń rówó tó máa lọ gbé fẹ́ lómi nǹkan kí la máa ṣe.
Mr. Bolarinwa, I think at this point, ṣe tọ̀rẹ́ mi yẹn ẹ mú sẹ́gbẹ̀ẹ́. I'm going to handle it.
You handle it.
But mo tún wá fẹ́ mo dá yín lójú pé máàlì yẹn gangan, màá tún gba back door ló bá máa yẹn, ó dá wọn máa concede gbogbo 50% yẹn.
Now you're talking business. You're talking business.
Ṣé mọ̀ pé wọ́n máa ń sọ pé ẹni tí ò bá gba èèyàn gbọ́ kò lè gba Ọlọ́run gbọ́.
Kò lè gbọ́ lọ́rùn gbọ́. Yeah, that's true.
I hope your word is your bond.
Oh, no, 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 no. We are not just going to do it like that. We do a written agreement. Èmi ò kò sí reason kankan láti parọ́.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Pleasure of doing business with you.
Sèmi ẹ̀ bàbá.
Mo believe a máa ṣe a lot of business together in future.
Lágbára Ọlọ́run.
This is how business is done.
Ẹ̀yin ẹ ṣáà má worry. Ẹ má máa wo tọ̀rẹ́ mi yẹn o, alákìkí ni alá.
Do you understand?
Warehouse wa náà lẹ ti rí. Ẹ ti rí. And àwọn staff wa. So àwọn buses wa, ẹ rí wọn ní ìsìn tá a máa fi débẹ̀. Okay, ma. Àwọn vehicles wa ni wọ́n load lọ́wọ́ ẹ̀. Bó ṣe wà yìí, Kogi State ló ń lọ because express ni. And àwọn tó sanwó ẹ̀, wọ́n gbọ́dọ̀ receive ẹrù wọn by tomorrow morning. Express náà sanwó ẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ deliver fún wọn láàárọ̀ ọ̀la bó ṣe wà yìí. Ṣe understand? And so many other vehicles bẹ́ẹ̀ yẹn and other places náà tá a máa ń lọ. Not only Kogi, but àwọn eléyìí Kogi ni à ń kó wọn lọ.
Ẹ kú iṣẹ́.
Forklift.
Well done.
Ṣe understand gbogbo nǹkan tí mo sọ fún yín?
I
Kí ni?
thought you were talking about the forklift the other time.
Mm.
You're not talking about the forklift.
Mm-mm.
The forklift.
Mm-mm. Forklift.
Forklift. You're not talking about it again.
Mm.
You stop and then
Mm.
But it's okay.
Baby, ò ń sunkún.
No.
Oh my God. But why tó ń ṣe báyìí? Eh? Jẹ́ ká gbà pé àmúwá Ọlọ́run ni now. Hmm? Àmúwá Ọlọ́run ni.
Àmọ́ Ọlọ́run àbí ìwà àgọ́ tí mo wù.
Àmúwá Ọlọ́run ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ni.
Ọ ní kò ń ṣàmúwọ́ Ọlọ́run. How could I be so stupid? I thought I checked.
Baby, calm down. Eh? Ṣé
Fúnra mi báyìí mo ń ti ọwọ́ ọ̀rọ̀ mi bọ́ gbèsè bó ṣe gbá mi tó tóbi tó bẹ́ẹ̀, fúnra mi mo kọ́ ara mi bọ́ gọ́gọ́.
Ní sùúrù, ní sùúrù.
Jọ̀ọ́, please. Ṣé ká sọ pé tó ń jẹ tó ń ṣe fọlọ́run? Àbí ṣé wọ́n jẹ́ àkọ́bí Ọlọ́run ni gbogbo ẹ̀ ṣe ń lọ sí dáadáa fún yín tẹ́lẹ̀ ni? Ẹ́n? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ọrọ̀ ajé ló ṣe. Ó dẹ̀ ti rí bó ṣe máa rí. So wàá gbà fọlọ́run, wàá túraká. You get up. Téèyàn bá ṣubú, kò ń ṣe the end of the whole thing now. You get up and start all over again.
That was all I heard.
I know. But all the same, you give thanks to God. Tẹ́ṣin bá dá ni, a máa ń tún gùn ni. Do you understand? So, please.
I don't understand. Kò yé mi, I don't understand.
Mo fẹ́ gbé ẹ jáde. Mo fẹ́ gbé ẹ lọ sí.
Leave me alone. Leave me alone.
Come.
You don't even know what is wrong with me.
Yes, Bisola. First of all, let me say a big thank you to you. Reason tí mo ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ ni pé lẹ́nu ìgbà tó ti wọnú iléeṣẹ́ yìí, mo rí dedication ẹ̀. In fact, mo ń rí ẹ bí ẹyin ojú mi nílé iṣẹ́ yìí. Almost everything tó ń lọ nílé iṣẹ́ mi ni mo ń rí. Mo wá rí i pé orí mi bí bàbá ẹ̀, ó wá múṣẹ́ yẹn bí iṣẹ́ ara ẹ̀. And that is the more reason ni mo ṣe ń láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Once again, thank you so much. Yes, secondly, eléyìí ló wá mú mi ronú nǹkan kan. Because the other time tí èmi àti dáàdì ẹ̀kọ́ máa sọ̀rọ̀ ẹ̀, mo lọ ń visit gbogbo companies wa tó wà ní Europe nígbà yẹn ni. Along the line tí mo ti wá ń visit àwọn company yẹn káàkiri, mo wá rí i pé company wa tó wà ní Germany, àwọn lapses kan wà níbẹ̀. And there are some things tó ń ṣẹlẹ̀ níbẹ̀ tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ mi nú. Tí mo ti wá ń rò wípé, ah, tàwa ni mo lè trust even to be the director of that company. So bí Ọlọ́run bá ń ṣe rè, àwọn ẹ̀dá náà ń ṣe bí. Èmi náà tún láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé somebody like you ò agree láti wá ṣiṣẹ́ nílé iṣẹ́ ọ̀rẹ́ dáadẹ́. Mo wá rí i pé there is nothing bad tí n bá lè assign irú ẹ̀ pé kókó máa lọ sí Germany kó lọ di director ní company wa tó wà ní Germany. Àbí kí ni o fẹ́? No, don't say her. Mo understand pé kò easy, task yẹn ò easy láti lè sáré fún mi ní answer. Let me just give you some weeks láti lọ fi rò. And mind you, because àwọn nǹkan tó likely kó máa rò, èmi náà ti bẹ́ẹ̀ rò. Ṣe báwa la ṣe wedding fún yín? Mo mọ̀ pé o ti marry, o ti lọ́kọ, o dẹ̀ ti bímọ. Mo fẹ́ fún ẹ ní some weeks láti lọ fi rò. But mind you, tó bá decide láti máa lọ, you are going together with your husband and your child.
Okay, sir. Then there's no problem.
Of which tó jẹ́ pé company náà dẹ̀ lè ó máa carry the whole responsibility yẹn when you are there.
Oh, okay, sir.
So lọ rò dáadáa, bá family ẹ sọ̀rọ̀.
Okay.
So outcome ẹ kò jẹ́ kí n gbọ́ bóyá after a week.
Okay, sir.
Once again, thank you so much.
Thank you.
You're welcome. Hey, you're welcome.
Wait, wait. You don't mean it.
I'm serious. Ah, ṣé mo fẹ́ tàn ẹ́ ni? Wọ́n ní pé mo máa lọ head company wa tó wà ní Germany.
Oh my God. Oh my God. Honey, congratulations.
Thank you.
I'm happy for you.
Thank you.
Ó túmọ̀ sí pé wàá lọ máa gbọ́ òun nìyẹn.
Mm-hmm.
Wait. Kí ló máa ṣẹlẹ̀ sí mi àti Tóbi?
Gbogbo wa la jọ ń lọ. It's open to the whole family.
And another thing, all expenses on the company.
Okay, tí mo bá ní mo fẹ́ lọ nǹkan. Because more than anything in the world, ó wù mí lọ right now.
I know.
Baby,
Yes.
you're just something else. You're wonderful.
Thank you.
And you're the best.
I'm happy to have you too.
And I love you.
I love you.
Ọ̀rẹ́ má bínú.
Ó jàre.
Adéhùnmí, how are you?
Báwo ni?
Ṣàlàfíà ni.
Ọpẹ́ ni fún Olódùmarè jàre.
Jókòó, jókòó. Má bínú.
Ṣé o gbẹ́jọ́ lọ?
Mo ń try láti shut down system yẹn ni.
Ó dàbẹ́,
Kí n tó wá bẹ, otherwise màá lose àwọn nǹkan kan lórí ẹ̀.
ó dàbẹ́, ó dàbẹ́.
Pẹ̀lẹ́.
Mo ló tójọ́ mẹ́ta.
Ẹ jókòó pẹ̀lú ojàre, àbí?
Mo ní kí n tún wá yọjú sí ẹ lọ́nà kí n dúpẹ́ fún ẹ lórí ti ọmọ ẹ tó wà nílé iṣẹ́ ń bí. Àbọ̀mọ̀ àwọn àgbà ní èèyàn tá a bá ṣe lórí tí ò bá dúpẹ́, ó dàbí ìgbà tó lọ́ṣà bá ní lọ́nà tó gbẹ́rù lọ ni.
Adéwùnmí, ọjọ́ mélòó ló fẹ́ fi dúpẹ́ lórí pé mo gba ọmọ mi sí inú ilé iṣẹ́ mi? Àbí ọmọ tó bí kì í ṣe ọmọ mi ni?
Exactly, yeah.
O ti bá mi sọ̀rọ̀ lórí fóònù, mọ́mí ẹ̀ náà ti dúpẹ́ lọ́wọ́ mi. So ìgbà mélòó la fẹ́ ṣe yẹn dà?
Mo sọ fún pé mo ń bọ̀ mí gan fẹ́ bá mi wá.
Ò fọ́n ni. Ó yẹ kẹ́ di gbogbo ilé kẹ́ everybody dẹ̀ máa bọ̀ nítorí pé ọmọ mi ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ mi.
Ọmọ àwọn ọmọ wa wọ́n nǹkan tó bá fẹ́ kí wọ́n bá wọn fẹ́ ni. Kó tó di pé ó lọ síbi tí ó ti lọ ṣiṣẹ́ yẹn, tí àwọn ẹni àwọn fẹ́ gbé lọ sí ibi tó ti ń yin bọ́ǹbù yẹn ọkàn kí n tó fà kékọ́ rí pé ó ti o.
Not ọ̀dọ̀ àwọn Boko Haram.
Ó mọ̀ pé mo nílé iṣẹ́, mo ní wá mi wá lọ head bíbá yìí, ó ní no, mo kàn fẹ́ lọ lẹ́ẹ̀ni níta ni.
Of course. No, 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 no. Má blame ẹ. Bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Tèmi náà tó wà níbí kó tó agree pé òun máa ń gbà àṣẹ máa nílé iṣẹ́ rẹpẹtẹ tó máa sọ pé ibì kan ló ti fẹ́ lọ ṣiṣẹ́ níta kó tó agree. Wo ẹ̀bẹ̀ fẹ́ tán lé ẹlẹ́bẹ̀ kó tó agree pé ó máa máa ṣiṣẹ́ níbi iṣẹ́ wa ń bí.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní lórí wọn pé wọn yàyàkuyà.
Mi ò tiẹ̀ mọ̀ bóyá ó sọ fún ẹ.
Ìwọ nìyẹn.
Ọmọ ẹ, daughter ẹ, ẹ ń lọ head the company wa tó wà ní Germany.
Ṣé ti travelling? Ó sọ fún mi, ó sọ ó lóní àtòun, àtọkọ, àtọmọ káwọn máa lọ sí kó wọn lọ head ibẹ̀. Mo tó bọ́lá ṣe kọrin àjò nìyẹn, kọ́lọ́n kò forí sí.
Àbí?
Thanks so much.
Nígbà tó jẹ́ pé ó ti marry, àṣà lè ní kí òun máa lọ kọ́kọ́ ẹ̀ wà níbí ni mo ṣe arrange pé àtòun àti family ẹ̀ kan jọ máa kóra wọn lọ Germany.
Ìyẹn kò sí má bẹ́ẹ̀ ni kò sí márèjì nínú ẹ̀ mọ́ nígbà tí ìyàwó bá wà ní Katangua tí ọkọ wà ní ẹ̀yìn Òyìnbó, ó ti yàtọ̀ síra wọn, ó ti yàtọ̀.
Ọlọ́run kò ṣe, Ọlọ́run kò ṣàánú wa.
Thank you very much.
Jẹ́ kí n gbé ẹ jáde lọ fún lunch.
Ẹ kò sí wàhálà.
Jẹ́ kí n ṣe ohun tí mo ń ṣe tán lórí tó lè mi ká jọ lọ fún lunch. All right. Thank you so much. Ẹ ṣé.
Ṣé tí wàá rí pé ẹ̀yin lẹ ṣe mistake?
Tí mo dẹ̀ ti correct yín over and over.
I'm so sorry, ma.
No problem. It's fine. Anyway, ẹ lọ correct ẹ.
Ẹ kú iṣẹ́ mà.
Ó ṣé, my dear.
Ẹ mo ti check file yìí tán.
Oh.
So kí wọ́n náà go through them.
Okay.
All right, well done.
Thank you.
Ah, oh, this is for you.
Oh, okay.
Travel documents yín nìyẹn. So wọ́n ní kẹ́ fill ẹ̀, kẹ́ dẹ̀ submit ẹ̀ latest in 2 weeks' time.
Okay. Okay.
Yeah.
I'll do that.
Okay. And in case you need anything, don't hesitate to let me know.
Thank you. I'll let you know.
All right, thank you very much.
Thank you very much.
You're welcome.
This is Wadoye Global Chain and Logistics. What can I do for you? Yeah, exactly. Our services are courier, freight, forward and logistics. Àwọn branches wa wà ní China, Paris, Dubai, Korea, UK, and just name it, any part of the world. Okay. But we're not into CBO. Yes, exactly. I mean contraband. All right. I will forward our email and address to you immediately. Okay then. We'll be looking forward to hear from you, sir. Thank you.
Madam, ọ́fíìsì yìí mo lọ.
Ṣé kò sí?
Admin manager ló ní kí n fún yín ní document pé ẹ ní láti correct àwọn kankan bẹ́ẹ̀.
Okay, jalo.
Alright. Yeah. Ó ní marriage certificate step sínú document yìí pé kò wà strong enough láti kó gbogbo family yẹn.
Ah, why?
Wọ́n ní registry certificate yẹn ó yẹ kó wà ń bẹ̀.
Registry.
Yeah. All right, ma.
Ah, marriage certificate a máa gbà ní registry. Ló wá ń torí ẹ̀ bọ́dà ara ẹ̀. Ìyẹn ló rọrùn jù wájú Ọlọ́run láti ṣe. We can fix it. Ó wà fixable.
Really?
Yes, really. You, my wife, we just have to make some money available fún èmi ọkọ ẹ̀. Màá wá ṣe gbogbo ẹ̀. Mo ti ṣé bá ṣe ń wo ìwé ẹ̀, mo ti ń strategize ẹ̀. But èmi sì lè lo jacket kan nù lé, but bó ṣe jẹ́ pàmò láti ṣe wedding gown fún ẹ. Ká kúkú ṣe suit mi Fèmí náà, bóyá tuxedo kan. Tàbá wá ṣe yẹn, wedding band wa náà là á yọ lọ́wọ́, là á kú lọ fún ọkọ kìbọ̀ wá lọ́wọ́. Àjókòó wájú ìjọba, ìwà append the signature ẹ̀, èmi náà ṣe signature tèmi náà, àdẹ̀wò ẹlẹ́rìí méjì, ó tán. Adẹ̀ ti ṣe marriage ní registry, wọ́n á lè fún wa ní certificate ẹ̀.
Ṣé rò bí ó easy bó ṣe sọ yìí ni? Because time tó fún mi ní ọ́fíìsì, little time ni. Kó tó lọ sí registry, ó lọ make booking, kó tó fún ẹ date, ká tó lọ. Mi rò bẹ́ẹ̀.
Baby, can you just be positive? Kò sí impossibility in the dictionary mi. Everything is possible. We can make it happen. Ìwọ fún mi lówó tí mo sọ yẹn. Nàìjíríà làwa náà. Àti fún wa lásìkò tá a máa wá gangan ni. Ìyẹn dẹ̀ ní a lè manipulate ẹ̀. Just make some money available. I fix it. I love you, Shay.
I love you too.
You love me, Shay.
Sure.
And I love you, you know.
Yeah.
Okay. Kò sí bí mi ṣe bá àwọn yẹn sọ. Ṣe ló fà kíkọrí pé òun ṣáà lọ sí registry. Kò tún wá fún mi lára. Mo béèrè owó lọ́wọ́ ẹ̀ pé à mo fẹ́ ra wedding band o, tá a máa lè fi ya fọ́tò kan lè rí, ó fún mi níyẹn. Gbogbo nǹkan tí mo béèrè ló fún mi. Báyìí ṣe tán lóyún insist pé òun ò ní lọ mọ́.
Tó tiẹ̀ tí yé mi ní pé gẹ́gẹ́ bó yẹ sọ, registry tẹ fẹ́ lọ yẹn, ẹ fẹ́ lò fún travelling àbí?
Ẹ òun náà ló gbé ọ̀rọ̀ travelling wà náà, wọ́n fi pè mí àtọmọ láti tẹ̀lé òun lọ.
Wọ́n á kẹ́ lọ mú marriage certificate wa.
Yes. Èmi ò dẹ̀ mọ̀ reason tó fi sọ yẹn, nítorí pé at least ó yẹ kí certificate àgbà ní káì náà valid. Wọ́n wá ní pé èyí tó ní government backing o, kinní kan registry ni or something. I don't know why.
Ṣé ẹ padà lọ, ẹ lọ registry yẹn jọ yẹn?
Nígbà yẹn, ṣé o mọ̀ pé mi lọ ni?
Àmì ló gbọ́ ẹ lọ ni.
Kí n má sọ pé o rò pé mo lọ, ó mọ̀ pé mo lọ. Ṣé máa ṣe nǹkan kó má mọ̀ ni?
Ẹ kí wàá lè fẹ́ kí mi ṣe ń sìn? Ẹ fẹ́ kí mi ṣe ń sìn?
Ọlọ́run ẹni now, talk to her.
Ok. Ẹ kí n bẹ́ẹ̀ bá sọ pé ẹ fẹ́ lọ registry yẹn sí because kò yé mi, I don't know.
Okay, bá mi bá sọ̀rọ̀, sọ pé kó gbà ká lọ sí registry. Ó tọ́ nǹkan tí mo ní kó sọ fún nìyẹn, ó dẹ̀ ń yí mi.
Ẹ à, mo ti gbọ́, àmọ́ ṣé tí n bá wá lè fẹ́ lọ sí registry yẹn sìn, ṣé fún ti travelling ni màá lè fẹ́ lọ fún ni àbí fẹ́ lọ fún registry gangan? Because kò yé mi, I don't know.
Méjèèjì.
Méjèèjì. Ah, ọ̀gá o. Anyway.
Will you talk to her for me?
Ah, màá try ni. Tó bó ṣe wà yẹn sìn, mo mọ̀ ẹ́ pé ó mọ tó máa ń gbọ́ sí mi, àmọ́ tí ò bá padà gbélé náà, ṣó jẹ̀bi ni?
Kò ṣe ní gbọ́, ó máa gbọ́ à.
Mi ò ní kò ní gbọ́, in case tí ò bá gbọ́, ṣó jẹ̀bi ni? Dáhùn.
Ẹ ṣé mi wá jẹ̀bi ni?
Ah, ẹ ò jẹ̀bi, mú ti nìka ì lọ.
Mi mọ nǹkan tó ń ṣe yẹn fún gan. Ah, ṣé certificate nìkan kò valid tó ni? Ṣé ní company yẹn insist pé ẹ kó tó lè lọ head company wọn ní Germany o, àbí wherever tó ń lọ, ó láti ṣe ẹ aláti lọ sí registry pé ẹ ìyẹn máa ní legal backing, ó máa ní, I don't know why tó ṣe insist.
Wàá dẹ̀ bá wọn fà á pé ti nìka ì ló máa múlẹ̀. Ṣé wọ́n gbà ni?
Mi mọ reason tó fi insist bẹ́ẹ̀ gan. Ah,
O ò mọ right ẹ o. Ẹ kò bá wọn fà wọ́n láti gbà ti nìka yẹn. Àbí gbogbo fọ́tò tẹ yà ní traditional kìíní tẹ ṣe yẹn náà. Ó yẹ kán lè gbà náà, wọ́n ṣáà rí pé lóòótọ́ lè ṣe lè má rí.
Káyọ̀dé, fọ́tò kan ló ń fẹ́ certificate.
Certificate ẹ ṣé nìka yóò ní certificate.
Ẹ ó ní.
Ẹ mú lọ fún wọn ní company yẹn.
Èmi kọ́, òun ló fẹ́ ṣe, bóun ló ń wá ṣe, òun ló fẹ́ gbé lọ síbì kan. Ó kàn ní kémi àtọmọ tẹ̀ lóhun lọ ni.
Òun ló wáṣẹ́. Ẹ ìwọ dẹ̀ ló lọ. Because gbogbo wọn tó ń sọ òótọ́ ni, tó bó sọ ọmọ ẹgbẹ́ tó bá sọ náà, àwọn náà máa lé síta máa fún ẹ because òótọ́ ni.
Kí ni màá máa ṣe? Káyọ̀dé, jọ tí n bá ní mo tẹ̀lé lọ́sìn, kí ni màá máa ṣe?
Ẹ
Ṣé o rí pé iléeṣẹ́ ti fold ni?
ẹ
Kí n máa ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ àbí kí ló fẹ́ kí n ṣe?
anyway, máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, àmọ́ fẹ́ gbọ́ tọ̀rọ̀. Tí ó bá gbọ́, èmi ò ní rí kò ṣe mí o. Tí ó bá lóun ò gbọ́, tí ó gbà, kò ṣe mí o.
Káyọ̀dé, has there been any time tọmọ yẹn ti kọ̀rọ̀ sí ẹlẹ́nu rí?
Ìgbà kan náà nìkan bẹ̀rẹ̀. Wàláì, ó lè máa kọ̀rọ̀ sí mi lẹ́nu, àmọ́ tó bá kọ ilé iṣẹ́.
Kò lè kọ́. Káyọ̀dé, be optimistic. Stop doing this now.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, màá try.
Ah, Ọlọ́run máa tóbi gan-an. Ah, máa dáa kí n wá rí situation báyìí. Alẹ́ yìí mo ṣe yẹn pa wọ́n jọ yẹn ṣe bó tẹ̀ máa wúlò ń sìn. Láti
Ṣe pamọ́ báwo? Àwọn fẹ́ bẹ̀rẹ̀ sínú kéèjì. Kéèjì ni. Má try, má bẹ̀rẹ̀ sínú kéèjì o.
Káyọ̀dé, sọ ọ̀rọ̀ tí mo sọ ń jẹ́ òun ló ń sọ padà ń sìn àbí?
Bẹ̀rẹ̀ sínú kéèjì. Má lọ bẹ̀rẹ̀ sínú kéèjì o.
Okay.
Má bá sọ̀rọ̀ lọ. Wàláì, wàláì, má bá sọ̀rọ̀.
Bá sọ̀rọ̀.
Àmọ́ tí ó bá gbọ́, wọ́n fẹ́ ṣe sí o.
Be positive, please. Stop saying tí ò bá gbọ́, tí ò bá gbọ́. Ó máa gbọ́, kò kí ń kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Máa ń yọ ìbá dáàdì ẹ̀.
Ẹ kú iṣẹ́ mà.
Yes, ma'am.
You sent for me.
Yes, Mrs. Bolarinwa. Kí ló tẹ́ return document tí mo ní pé kó gbé fún yín?
Ah, ẹ má bínú, I'm working on it.
Ah, àbí ẹ máa lò tó wà lọ́wọ́ yín náà, bóyá kẹ́yìn àtọmọ yín, bóyá kẹ́kọ̀ọ́ fi travel náà. Kọ́kọ́ yín dẹ̀ lọ ṣe tiwọn separately.
I'll get back to you, ma. Mo máa ṣiṣẹ́ lé lórí, ẹ má worry.
You know time is not on our side. We need to be fast about it.
I know.
Ẹ jọ̀ọ́.
Okay.
All right. Thank you so much.
Ẹ ṣé ma.
You're welcome.
Yes, ma. Yes, ma.
Certificate, marriage certificate, ohun ńlá. Marriage certificate, marriage certificate,
Yes, darling.
You're not dressed. Ó ti wọ aṣọ ni.
Fún kí ni?
Bíbí ibi tá ń lọ registry.
Kí ló ń ṣe ń bẹ̀?
Wọ́n ní mi láì nǹkan tó ń ṣe iná o. Ẹ ó mọ̀ pé mo fagídí wá appointment yẹn ni. Ó dẹ̀ jókòó ti tẹlifíṣàn láàárọ̀ kùtùkùtù, já máa lọ bí tá à ń lọ now.
Wo gbogbo nǹkan tó ń sọ yìí ò yé mi. O ti gbàgbé program tí máa ń wò yẹn ni. O ló ń ṣe yìí náà. Má jẹ́ kí n miss ẹ̀.
Honey, this is not funny. This joke is not funny. Ọjọ́ máa lọ, traffic wà lọ́nà.
So it's not funny again right now, abi? Like, kò funny mọ́ ń sìn. But ó funny tẹ́lẹ̀. Mi ò mọ bó ṣe máa ṣe o tó máa gba marriage certificate yẹn wá sínú ilé yìí tí màá dé attach ẹ̀ mọ́ ti document tó kù. I don't know. Mi mọ bó ṣe fẹ́ ṣe. But wípé èmi Àbísọ́lá
Ọmọ Adéwùnmí máa tẹ̀lé ẹ lọ sí anywhere. Mo sorry, I'm not moving an inch. I'm sorry, I'm not moving an inch.
Wait, Bisola, what are you?
Leave me alone! Don't ever touch me! Ìwà aláìníròònú ọkùnrin yìí. So ìwọ lè sọ fẹ́mi kẹ́mi tẹ̀lé lọ sí registry. Ìgbà tó ń wù mí, tó ń wù ẹlẹ́dàá mi, tí mò ń bẹ̀ ẹ́, tí àwọn parents mi bẹ̀ ẹ́ pé ká lọ, ó ní ò lọ. So right now, o ti fẹ́ lọ sí, ó ń wù ẹ́ àbí? Kí ló máa ṣe nú? Ṣé o níròrí àtọ̀? Mi ò rò pé ó máa ń ronú because tó bá ń ronú, ó yẹ kó ní conscience. Like I'm seeing you right now, you don't have any conscience. O sọ fún mi pé kí wọ́n máa tẹ̀lé ọ lọ sí stupid registry. Wá fà mí lọ! Ó dẹ̀ wá fà mí lọ, ó ní bó ṣe ń wò. Heartless man. Idiot.
Bisola, Alábùnmi. Oh my God, what have I done? What have I done? Kò tí ì bù mí rí. Oh, kò bù mí rí. Gbèsè. Mo mà dáràn. Àṣírí máa tún tọmọ yóò bá jẹ́ kí n tẹ̀lé òun lọ. Báwo ni mo ṣe fẹ́ sọ gbèsè ọrùn mi? Kí má ṣe pé mi ò lọ lóyìnbó rí. But lóyìnbó ẹyọ kan yìí máa ló lè save life mi. Ah, everybody dẹ̀ sọ fún ẹ, Gbẹ̀ngà, lórí kunkun yẹn. Ọmọ yóò bù mí rí láyé, kò bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí. Ta ni registry gangan tá a bá lọ, ta ni ìbá wúlò fún lẹ́ni?
It's so real. Marriage certificate. Marriage certificate. Marriage certificate. Marriage certificate. Ohun ńlá. Marriage certificate. Marriage certificate. Marriage certificate. Marriage certificate. Ohun ńlá. Ó ní o mọ̀ pé mo love ẹ o. Yeah. Angel mi, o mọ̀ pé mo fẹ́ràn rẹ o. Yeah. One plus one us equals to one oh. We supposed to agree on something together.
Hello, Bisola.
Hello, Daddy.
Okay, ṣọ́fíìsì ló wà. Gbogbo nǹkan tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí sísìn, fi sílẹ̀ kó máa bá mi lé.
Right now?
Right now.
Ṣé kò sí problem?
Okay?
Okay, sir. I need to go home now. Mo ní emergency. So if there's any problem, just give me a call. Because I'm likely not to come back. I take care of office. I'll see you tomorrow. Take care. Bye. Yeah.
Gbogbo nǹkan tẹ́ ti sọ òun láti gbọ́. Àmọ́ ṣe mọ̀ pé a lè fa orí lẹ́yìn olórí. Ẹ jẹ́ kí Bísọ́lá dé.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàbọ̀ aya mi, ṣàlàáfíà ni iṣẹ́.
Adúpẹ́ o.
Kò sí. Ọkọ ẹ àtàwọn bí ọkọ ẹ ló wá. Ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún wa, ṣùgbọ́n kò yé wa. Ẹ kí ló ṣẹlẹ̀ láàárín wa àtọkọ ẹ?
Kò sí nǹkan kan láàárín wa.
Àjà àbí ń gbọ́. There's no problem.
It's about the registry issue.
Ah, lóòótọ́ ni ó sọ pé ká lọ sí registry. Ń dẹ̀ ní pé mi ò lọ. Pé àbí? Ah, dẹ̀ fi ṣèjà gan-an, àbí ṣáàjà ni. Everything is fine, there's no problem.
Gbénga, no, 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 kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ń sọ̀rọ̀ ń gbọ́, ìwọ fẹ́ lọ sí registry, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Mo trust ẹ, ò jẹ́ sọ fún mi pé ó yá ní registry. Ṣé wọ́n tó gba omijé lójú mi? Ìwọ tí mo bá sọ̀rọ̀ tó gba omijé lójú mi, Gbénga, you are a disappointment. You are disappointed. In fact, you disappointed me. Gbénga, èmi mo bá onílé ṣe, gbogbo èèyàn ni mo bá ṣe, ó wá di ìgbà tèmi, ìwọ sọ́pọ̀ lọ sí registry. Ìwọ jàtìjàtì ọ̀dẹ̀ yìí, ó wá kúnlẹ̀ òun bẹ̀bẹ̀ ẹjú ẹ̀kọ́. Orí ọmọ mi, inú ọlá ni mo bí sí, inú ọlá ni mo ti tọ́. Orí bó ṣe rí ni ìwọ. Ẹ jọ̀ọ́ dájú o, ẹ jọ̀ọ́ o. Ṣe bí ìrẹ̀lẹ̀ wà tẹ́ jókòó tẹ́ ń sọ fún wípé ó ti dàgbà, ó ti gbójú gbọ́, ó ti lè decide. Ọmọ mi náà ti lè decide, àbí ṣé mo máa dictate fún ọmọ mi ni? Kò possible.
Ah, Alhaji, ẹ fi mí yá mọ̀ ọmọ torí Ọlọ́run ọba. Ẹ dákun, ẹ gbà mí. Ẹ̀yin náà lága fúru rọ̀yìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹrú ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, ẹ dákun. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, àṣìṣe ò kọ́gbọ́n kò dẹ̀ ká gbà. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run ọba, ẹ fi mí yá mọ̀ ọmọ sallallahu
Sorry, Mustapha.
alaihi wasallam.
Gbénga,
Yes, Daddy.
má ṣe o, má ṣe o. Ó disappoint ara ẹ̀. Ilé ayé tá a wá yìí, bíntín báyìí ni. Àbọ̀mọ̀, bíntín báyìí ni.
Sir.
Kí la gbé tá à ń gbin gangan náà? Àwọn onímọ̀ ní bó lè ká pẹ́ láyé tó, tá a bá kú wọn láwọn màláìkà kan á jí wa pé ǹjẹ́ a wá sílé ayé rí. Àtúnronú lọ́ba pé ó dàbí pé mo kọjá bẹ́ẹ̀ ń gbà kan. Àwa ò rí ẹni rí àná nínú ilé yìí. Ọmọ bíbí la fi ẹ ṣe. Wọ́n bí ẹ dáadáa. Yes, mo wádìí ẹ. Ìwọ ló túnra ẹ bí. Ó kùwà tí ò da, alàgbà tó jókòó yìí ni ò jẹ́ kó mọ̀ pé ó hùwà tí ò da. Ṣùgbọ́n mo wá rí i pé tó bá ṣe é pé àwọn ni biological father fún ẹ, ọ̀rọ̀ tí wọ́n sọ ń bí lọ́jọ́ náà lọ́hùn kò yẹ kí wọ́n sọ ọ́.
Sorry.
Pé àwọn ọmọ tẹ́ ń wò yìí, wọ́n ti dàgbà, wọn tó bá fẹ́ ṣe àfi ká gbà wọ́n láàyè. Wọ́n ní you old enough to decide what you want. Fine. Ṣó yẹ kémi fún ẹ lẹ́sìn ẹlẹ́ni lórí ọmọ tó jókòó yìí? Mo bí àwọn ọmọ tó ń wo yìí dáadáa o. Mo tọ́ wọn, mo fi ẹ̀sìn, mo fi tọ́ wọn. Mo jẹ́ kó mọ̀ pé nílé tó ń wò yìí, we are one. Gbogbo ohun tí mo ṣe kalẹ̀ àwọn náà ní ìwọ ló kóra ẹ ní fàdánù. Ó ti bímọ fún ẹ, kò lè kọ́ ẹ́ mi lè gbà kó lọ́wọ́ ẹ láéláé. Madam, ẹ dìde ẹ jókòó, mo yọ̀ǹda. Lóòótọ́ ẹ jẹ́ màmá fún ẹ, ṣe dáadáa tó bá ṣe pé mi ní ẹ̀yin méjèèjì tẹ̀tẹ̀lé mi ní balẹ̀bílẹ̀ ni mi ní bá wá o, because ẹnu wo ni mo fẹ́ wá fi sọ níbí?
Nítorí jẹ́ tí ọmọdé yìí wá ìdùnnú, ẹ̀ ta ẹ̀yẹ fún un. Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni, àtẹ̀yìn àtàlàgbà tó jókòó yìí àtòun fúnra rẹ̀, ṣé ẹ̀yẹ ẹjọ́ kìíní tí ẹ̀ fún, ṣé ẹ̀yẹ yẹn lè fẹ́ tà fún sìn, àbí nítorí wípé ọ̀rọ̀ ìlú òyìnbó wáyé, ẹ fẹ́ lọ sí ìlú òyìnbó? Ẹ jẹ́ kí n mọ̀ èyí tó jẹ́ náà.
Méjèèjì náà ni sá. Torí tó bá ti lọ sí, ta ló máa máa mójútó ọmọ? Ẹ má bínú sá, I am sorry.
Ẹ ṣé o. Àbísọ́lá, ìjọ tí mo ti ṣàdúrà fún ẹ pé mo fi ẹ lé lọ́wọ́ kó máa ṣe ọkọ fún ẹ, mo ti ṣàdúrà fún ẹ, mo dẹ̀ sọ fún ẹ pé bẹ́ẹ̀ ò ní hún ẹ. Yes, gbogbo ohun tó ṣẹlẹ̀ àgbàmọ́ra àgbà náà kì í ṣe pé kò dùn wá. Mo sọ fún ìyá ẹ nígbà tí màmá ẹ bẹ̀rẹ̀ gidigidi tó bínú tó yẹ mọ́ ni má rò pé gbogbo obìnrin ló máa ní lọ́kì tí wọ́n ní lọ́dọ̀ mi. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí ń sìn. Ohun tí ọkọ bá fẹ́ chronically, ìyàwó láti bá fẹ́. What do you want to do, please? Ọlọ́run ní pa ẹlẹ́kùn, talk to me.
Ṣé láti ọjọ́ tẹ́tí bí mi, ṣé mo kọ̀ sí lẹ́nu rí?
Kò wáyé rí, kò dẹ̀ ní wáyé.
Mi ò dẹ̀ rò pé mo wojú yín rí.
No.
Ah, ṣe rí tó wà nílẹ̀ yìí? Mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí. Mi ò ní ṣe fún ọ. Èmi Bísọ́lá ọmọ Adéwùnmí, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́, èpè ọ ní ẹrù jẹjẹ. Ah, dárí mi ò ní ṣe o. Kankan bẹ́ẹ̀ jábí àyà dúró ni o. Ó tó yìí. Èmi ò bọ́kọ mi jà o, mi ò dẹ̀ kọ́. Mo nífẹ̀ẹ́. Èṣù òde ní yà wá, àmọ́ eléyìí mi ò ní ṣe. I won't do it.
Sorry. Sorry.
Allahu Akbar.
I'm sorry. Sorry. So sorry.
Mo fẹ́ràn rẹ o.
I'm sorry.
One plus one us equals to one oh. We supposed to agree on something together. Má jẹ́ kó jẹ́ pé ohun tó wù mí ni kò màmá níwùn ìwọ o. Yeah. Whatever you love is what I'm ready to love, my baby. Whatever I love is what I want you to love. Ìwọ máa ní ayọ̀ ọkàn mi, don't forget I love you so much. Marriage certificate. Marriage certificate. Marriage certificate. Marriage certificate. Ohun ńlá. Ohun ńlá. Marriage certificate. Marriage certificate. Marriage certificate. Marriage certificate. Ohun ńlá.